Ìbà fọlọ́dúnmarè ọba o, ọba tó tẹ̀lẹ̀ bí ẹni tẹ́ni, ó ta sámọ́ bí ẹni ta sọ́ o, ìlàyé aláwùrábì àṣìbà o. Àdúpẹ́ fọlọ́wọ́ ọba o, kí ló dé ta ò ní sọpẹ́? Ṣebí fọlọ́wọ́sì nìkan la ò ní. Ọ̀pọ̀ ènìyàn lájọsùn lálẹ́ àná tó jẹ́ pé wọn ò bá wa jí láwùrọ̀ òní. A ò fi yọ wọn ṣe la fi ń dúpẹ́ fọlọ́dúnmarè o, ṣe la fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ máa wá wò wá ìpè kí ló dé ta tún gbé bàtà wọ fújì. Ẹjọ́ wa kọ́ o, ẹjọ́ wa kọ́ o, ẹjọ́ gbogbo yín ni. Ìgbà tá sọ̀pọ̀lọpọ̀ ètò tó jẹ́ pé ò fọ́lọ́ wa o, ṣẹlẹ̀kẹ́ ń wò wá tẹ́ ń rẹ́rìn-ín. Ohun tá a sì fẹ́ náà ni pé kẹ́ ẹ máa rẹ́rìn-ín, ká máa fẹ̀rín sójú yín. Ṣùgbọ́n yẹ kẹ́ ẹ follow wa o, kẹ́ lè fi appreciate wa. Ṣùgbọ́n ẹ kọ̀, ẹ ò follow wa. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọkùnrin tó ṣọ́ra fọkùnrin o, àkànṣe ló ń ṣe, àkànṣe ni. Ẹ̀gbọ́n mi Túndé Ednut, mo rí níbẹ̀ yẹn o, mo kí yín níbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n bí yín o, ẹ jẹ́ kí n bí yín o, ọjọ́ wo ló máa kàn mí? Ọjọ́ wo lẹ máa repost mi o? Torí mo ti ń retí kó kàn mí. Ẹ ti ṣe kíní kò wó lulẹ̀ o, ẹ ṣe kejì kò wó lulẹ̀ o, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ kò wó lulẹ̀ o. Ẹ gbé kíní yìí wá, èmi ló kàn. Ìgbà wo lẹ máa repost mi o? Àní àwa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́wọ́ ọba o, kí ló dé ta onísọpẹ́? Wàrà ò sí lónìí, wàrà ń bọ̀ bódọ̀lá o, ṣèdè kájára mọ́pẹ́ ní ṣíṣe.